Kìrìsìtẹ́nì wọ́n ti ń dìde ogun sí mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, Nyesom Ezenwo Wike, tí wọ́n sì ń jẹ́ kó di mímọ̀ wípé ó ti fẹnu kọ, ó sì ti fẹ́ sọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́, àti wípé kí bàbá náà kó tètè lọ tọrọ àforíjì. Ṣùgbọ́n tó jẹ́ pé dàsìkò tí a ṣe àkójọpọ̀ ròyìn yìí, ajá ló ń gbó ni o, ẹran ni ó ń dún ni o. Wike ò tiẹ̀ fèsì fẹ́nikẹ́ni, kò sì ṣe àtúnṣe lórí gbogbo nǹkan tí wọ́n bẹ̀rẹ̀ sí máa bù sí, pàápàá lórí ẹ̀rọ ayélujára káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rántí wípé ọdún 2023 ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló yan Nyesom Ezenwo Wike gẹ́gẹ́ bí mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá, ìyẹn Minister for the Federal Capital Territory, nítorí pé ó ṣiṣẹ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023. Ẹ má gbàgbé o, ẹgbẹ́ òṣèlú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Nyesom Ezenwo Wike kò papọ̀ rárá. Bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí ó ṣe jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ẹni Wike nínú máa jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Ṣùgbọ́n tó jẹ́ pé níṣe inú Wike àti àwọn gómìnà ẹgbẹ́ nígbà náà lọ́dún 2023 ni wọ́n máa gbàbọ̀dé fún ẹgbẹ́ òṣèlú PDP àti olùdíje fún ipò ààrẹ wọn, Alhaji Atiku Abubakar, tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ tako Atiku àti ẹgbẹ́ òṣèlú PDP, tí wọ́n sì lọ ṣiṣẹ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣé wọ́n ní ẹni bá ṣe ní lóore tí ò dúpẹ́, ó dàbí ìgárá ọlọ́ṣà ó kóni lẹ́rù lọ ni. Lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jáwé olúborí ló wò pé òun gbọ́dọ̀ dá Wike lọ́lá, tó sì wò pé ipò ńlá wo lòun yóò fún tí ò ní jẹ́ kí òkìkí àti agbára òṣèlú ẹ̀ kó wálẹ̀. Eléyìí gan ló sì jẹ́ kó gbé ipò mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá ní ó gbé fún Wike, nítorí pé ipò náà ó sì ń jẹ́ kó máa níyì nídìí òṣèlú, ó sì ń jẹ́ kó máa rọ̀rọ̀ sọ, kó sì lẹ́nu. Eléyìí gan ìlú sì jẹ́ kí wọ́n máa pe Wike ní landlord ìlú Àbújá. Kódà landlord mi, you my landlord ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà máa ń pe Wike, tó máa fi ń bá aṣọ wàdà pòun ló ní Àbújá. Ṣá o, lọ́sẹ̀ tó kọjá ní Wike ní obìnrin pásítọ̀ kan inú mà kúnlẹ̀ tó ń bẹ Wike wípé bí ó ṣe ń gbé àwọn dúkìá tó ń gbé wọn tì ní ìlú Àbújá lórí pé àwọn ẹni náà wọn sanwó orí àti owó ilẹ̀ ìjọba, tó sì tún gba àwọn dúkìá lọ́wọ́ àwọn èèyàn, pàápàá lágbègbè Jabi Lake. Obìnrin pásítọ̀ náà ó kúnlẹ̀ pé kí Wike kó jọ kó torí Ọlọ́run kí ó ṣàánú àwọn. Ṣùgbọ́n nígbà tí Wike tí ó sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá, inú fèsì wípé bí Ọlọ́run fún rẹ̀ bó bá sọ̀kalẹ̀ látọ̀run, ó ní kó kọjá ọ̀rọ̀ pásítọ̀ tó kúnlẹ̀, ó lóun ò ní gbọ́ ẹ̀bẹ̀ tó ń bẹ̀ ọ́. Ó ní tóun yóò ṣe tó bá bófin mu lòun yóò ṣe. Ọ̀rọ̀ yìí làwọn Kristẹni máa ń bínú sí tán rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ òdì sí Ọlọ́run. Wọn ní báwo ni Wike yóò ṣe lánú gbàgà tí yóò ní bí Ọlọ́run bá sọ̀kalẹ̀ fún ẹ̀ kó wá bẹ̀ ọ́ lórí ọ̀rọ̀ náà, òun ò ní gbọ́. Wọn ní bí ẹni tó ń kọjá ìyá rẹ̀ ni o. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ àwọn Kristẹni ní ilẹ̀ Haúsá, ìyẹn Northern Christian Association of Nigeria, tí wọ́n fi síta nípasẹ̀ alága wọn, ẹni ọ̀wọ̀ Joseph Hayab, iná ìjẹ́ kó di mọ̀ pé bí ẹni tó fẹ́ máa kọjá àyà rẹ̀ sí Ọlọ́run tó ní gbogbo agbára lọ́dọ̀ ni. Wọ́n ní ìgbéraga làwọn kọ ọ̀rọ̀ ọ̀hún sí. Wọ́n ní ó sì yẹ kí Wike kó lọ tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ gbogbo Kristẹni fún ọ̀rọ̀ tí ó sọ náà.